Ok, ẹ jẹ́ àjọ fèyí kọ́gbọ́n lálẹ́ òní lábala kóòtù lọ́kọláya. Arábìnrin ọlọ́mọ márùn-ún kan ló gbé ọkọ rẹ̀ wá sí kóòtù fún ìkọ̀sílẹ̀ kíákíá ní wérewère lóní pàjáwìrì. Nígbà tó ń ro ẹjọ́, ó ní, "Olúwa mi, ọkọ òun kì í tọ́jú òun, kò bìkítà lórí jíjẹ mímu pẹ̀lú àwọn ọmọ. Ìwà rẹ̀ kò tẹ́ òun lọ́rùn mọ́, ẹ tú àwọn ká." Arábìnrin yóò sọ jù báyìí lọ. Ọkọ ìyàwó náà wà ní kóòtù. Ààrẹ kóòtù ní kó rojọ́. Ó ní, "Olúwa mi, irọ́ pátá ni ìyàwó òun ń pa mọ́ òun. Ọmọ márùn-ún ló bí fóun, òun sì ń tọ́jú rẹ̀ dáadáa, òun sì ń tọ́jú àwọn ọmọ. Kò sí nǹkan táwọn ọmọ fẹ́ tóun náà ń fẹ́ tóun ò ṣe fún un. Kọ̀ǹtráktọ̀ lòun, òun gbaṣẹ́ ilé kíkọ́. Bóun bá gba iṣẹ́ tó tó 3 million, tóun sì rí èrè 500,000, òun lè fún ní 300,000 kó mú dání kó tọ́jú ẹ̀. Òun kì í béèrè ẹ̀ o, àwọn ó sì jọ ná èrè tó kù náà ni. Nítorí ọ̀pọ̀ ìgbà lòun máa rò pé ó lè sáfẹ́rẹ́, òun máa ń fún ní owó pé kó lọ ra góòdì pamọ́ ní Èkó, ní Yàbá. Òun ò wá fi ọjọ́ kan sọ fún pé rí pé àwa owó dá lọ́wọ́ mi, lọ ta góòdù ọwọ́ rẹ̀. Ó ní kò ṣẹlẹ̀ rí. Ó ní, "Olúwa mi, bàbá rẹ̀ òun ń tọ́jú ẹ̀, àwọn àbúrò rẹ̀ òun ń tọ́jú wọn nítorí pé ìyá rẹ̀ ti kú." Ó lóun ń sanwó iléèwé àwọn ọmọ òun déédéé. Ó ní, "Olúwa mi, gbogbo ìwà tí ìyàwó òun ń wù ló jẹ́ kó fẹ́ kọjú òun sóòrùn alẹ́. Ara bàbá rẹ̀ ní ọmọ ìyá, ara bàbá rẹ̀ ò yá lẹ́kọ̀ọ́, ó sì máa ń lọ tọ́jú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí ọkùnrin ní gbogbo àwọn àbúrò rẹ̀, ọ̀nà wọn sì jìn. Ìdí nù tó ń fi wò wípé kí lòun lè ṣe, òun rò lọ́wọ́ làwọn ẹbí ẹ̀ bá bẹ òun pé kóun jẹ́ kó kúkú dúró kó máa tọ́jú bàbá ẹ̀ kàràn tó fi ń lọ tó ń bọ̀ lásìkò ìjínigbé yìí. Nígbà míì òru ló máa dé. Òun gbà. Ìyàwó òun kó àwọn ọmọ mẹ́ta sọ́dọ̀ àwọn bàbá ẹ̀, méjì wà nílé pẹ̀lú òun. Òun máa ń fowó ránṣẹ́ sí i pẹ̀lú ẹ̀rí. Ó mú transfer tó ti ṣe lórí fóònù, ó mú jáde. Ó ní lẹ́yìn èyí, àwọn ẹbí rẹ̀ tó ní kóun jọ̀ọ́ kóun gba ṣọ́ọ̀bù kan tó ṣí sílẹ̀ ládùúgbò yẹn, ládùúgbò bàbá rẹ̀, kóun gbà fún un. Òun tó sanwó ṣọ́ọ̀bù, òun sì fún lówó ọjà. Bó ṣe wá sọ pé òun ò tọ́jú àwọn ló jẹ́ ìyàlẹ́nu fóun báyìí o, torí pé bóun bá ra báàgì ráìsì kan sílé, òun ó dá sí méjì, òun ó gbé ìdajì lọ sọ́dọ̀ wọn. Ó ti máa ń wálé déédéé. Ìgbà tó ń ṣàkíyèsí pé kì í fẹ́ dákán wálé mọ́ bíi ti tẹ́lẹ̀, òun rí i pé agídí ló fi ń bòun sọ̀rọ̀ tóun bá pè lórí fóònù. Ìdí nìyẹn tóun fi lọ béèrè pé kí ló ṣẹlẹ̀. Lọ́jọ́ tóun lọ béèrè pé kí ló ṣẹlẹ̀, bóun ṣe dé ṣọ́ọ̀bù ẹ̀, kàyéfì lòun rí. Ọkùnrin kan ló tẹ́ ẹní sílẹ̀ nínú ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n sì jọ wọrú tíṣẹ̀tì kan náà. Orí òun fò lọ. Ọ̀rọ̀ yìí ló sọ di wàhálà tó sì dà ságídí pé ṣé òun bá a lórí òun ni, sórí òun lòun ti bá a, òun ò tí ì sọ̀rọ̀ tó ti sọ́ dìjà látìgbà tóun ti fẹ́ kẹ́ẹ̀sì máa wò ó. Òun ò ní ẹlòmíì, òun ò ní ọ̀rẹ́bìnrin rí, òun ò súnmọ́ obìnrin míì rí. Ó sì mọ̀ ó fìyà jẹun. Ìdí tó ṣe fẹ́ kọjú òun sóòrùn alẹ́ ni pé ó ti rí àwọn ikú àtijọ́ tàbí ọkùnrin míì tó ṣẹ̀ṣẹ̀ rí yìí, ó ti gbádùn rẹ̀ ju ayé òun lọ. Obìnrin yìí sáré sọ̀rọ̀, ó ní òun ò ṣe mọ́ lòun sọ yẹn o, torí ó ti ń sọ òun, ìfẹ́ rẹ̀ sì ti yọ lọ́kàn òun. Ọkọ ìyàwó ní just like that. Ààrẹ kóòtù ní, arákùnrin, ó ṣeni láàánú pé ìwọ ló fa ọ̀pọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ o. Ṣé ẹ lè gba olùtọ́jú tàbí ọmọ ọ̀dọ̀ tó lè máa ṣètọ́jú bàbá ìyàwó ẹ̀ fún wọn, tó o fi gba ìyàwó rẹ láàyè láti lọ jókòó sí àdúgbò tó o ti fẹ́ tó ti dàgbà?
Àgàgà níbi tí àwọn ọ̀rẹ́kùnrin rẹ̀ àtijọ́ tí wọ́n lè wà. Kì í ṣe nǹkan tó burú pé ó lọ tọ́jú bàbá ẹ̀ o, ṣùgbọ́n nǹkan tó burú ló padà gbẹ̀yìn ẹ̀. Tó bá ní o sì nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ kan bọ̀ ọ̀bẹ, ẹ lọ yanjú ẹ̀ ńlé kó tó di ọjọ́ ìgbẹ́jọ́. Ààrẹ kóòtù sún ìgbẹ́jọ́ sí March 28, ọbọ̀sọjọ́ Thursday.